Wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a tó mú wá lónìí. Àgbàrá òjò gbé akẹ́kọ̀ọ́ kan lọ ní ìpínlẹ̀ Ondo. Àgbàrá òjò ti gbé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Mount Carmel Girls School, Ìkàrẹ́ Àkókò kan lọ ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, akẹ́kọ̀ọ́ náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Motúnráyọ̀ John ṣeré lójú àgbàrá òjò kan lẹ́yìn tí wọ́n ní ó ki ẹsẹ̀ bọ̀ tí ó sì yọ̀ sínú rẹ̀ tí àgbàrá òjò náà sì gbé lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo SP Ìbùkún Ọdúnlami fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún BBC. Nígbà tí a béèrè bóyá wọ́n ti padà rí òkú ọmọbìnrin náà, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ní òun kò tí ì lè sọ ní pàtó lásìkò tí a fi ń bá a sọ̀rọ̀. Àwọn èèyàn kan ní ìlú náà ṣàlàyé pé àgbègbè Ṣẹ̀múṣẹ̀mú nílùú Ìkàrẹ́ ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.